Aláròye máa wí o.
A mọ ibi táwọn agbébọn fara pamọ́ sí, èyí nìdí tí a kò fi lọ́ọ́ bá wọn - Onáńgá. Olùdámọ̀ràn fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Onáńgá, ti ṣàlàyé ìdí rẹ̀ tó fi dà bíi ẹni wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà káwọ́ gbéra tí wọ́n sì ń wo àwọn agbébọn àtàwọn aṣẹ̀rùbàlù níran pẹ̀lú itú gbogbo tí wọ́n ń pa láàárín ìlú. Onáńgá ní òun fi ń dá àwọn èèyàn orílẹ̀-èdè yìí lójú pé ọ̀nà táwọn agbébọn náà fi ń ṣọṣẹ́ kò ṣókùnkùn rárá sáwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, àmọ́ àwọn aráàlú tí wọ́n wà láyìíká wọn ló ká àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ kò láti gbé ìgbésẹ̀ tó yẹ. Ó ní gbogbo àwọn afẹ̀míṣòfò ọ̀hún pátá làwọn ẹ̀ṣọ́ aláàbò mọ̀, wọ́n mọ ibi tí wọ́n fara pamọ́ sí, bẹ́ẹ̀ ni wọ́n tún mọ àwọn ọ̀nà tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi wọn, ṣùgbọ́n tó jẹ́ kò sí bí wọ́n ṣe lè dojú ìjà kọ àwọn jàǹdùkú yìí tí ẹ̀mí àwọn èèyàn tí kò mọ̀ nípa wàhálà tí wọ́n ń fà náà kò ní lọ sí i, nítorí àwọn Yorùbá bò wọ́n ní tá a bá ní ká bẹ́gi nígbó, àfàìmọ̀ ká má bẹ́ èèyàn mọ́ ọn. Ọkùnrin yìí ní ibi táwọn agbébọn ọ̀hún fi ṣe ibùba kò ṣeé kú gìrì lọ láti lọ́ọ́ ju bọ́ǹbù sí nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbé láyìíká ibẹ̀. Ìdí rèé tó ní ọ̀rọ̀ náà fi gba sùúrù àti ìkíyèsára gidigidi kó má di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò máa pa àwọn aláìṣẹ̀ níbi tí wọ́n bá ti ń gbìyànjú láti lépa àwọn adàlúrú náà. Ó ní ìjọba àpapọ̀ ń yàgò fún irú ìṣẹ̀lẹ̀ burúkú tó wáyé nípínlẹ̀ Borno lọ́dún díẹ̀ sẹ́yìn níbi táwọn ọmọ ológun fi bọ́ǹbù pa ọ̀pọ̀lọpọ̀ aráàlú tí wọ́n rò wípé àwọn agbébọn ni wọ́n. Irú àṣìṣe bẹ́ẹ̀ ló ní wọ́n ń ṣọ́ra fún kírú rẹ̀ má bàa tún wáyé mọ́. Ó ní kì í ṣe wípé àwọn jàǹdùkú ọ̀hún lágbára ju àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé wa lọ. Kò sí àní-àní pé láti bíi oṣù díẹ̀ sẹ́yìn lára kò ti rọ okùn tí kò sì rọ adìyẹ lórí ọ̀rọ̀ àwọn agbébọn tí wọ́n ti ń ṣọṣẹ́ ìjínigbé tí wọ́n sì ti sọ iṣẹ́ náà di iṣẹ́ òòjọ́ tí wọ́n ń ṣe. Iléèwé kan nípìnlẹ̀ Kebbi làwọn agbébọn ọ̀hún ti bẹ̀rẹ̀ láìpẹ́ yìí níbi tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọgbó lọ láàrin òru lẹ́yìn tí wọ́n yìnbọn pa igbákejì olùkọ́ àgbà iléèwé yìí lójú ìyàwó rẹ̀. Àwọn ọmọ wọ̀nyí ni wọ́n sì ń wá lọ́wọ́ báyìí tí wọn kò tí ì rí wọn nígbà táwọn jàǹdùkú yìí tún lọ sí iléèwé míì nípìnlẹ̀ Niger tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ bíi 50 lọ. Kò ju bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn lẹ́yìn èyí tí wọ́n tún fi lọ́ọ́ jí àwọn ọmọ tó lé láàádọ́rùn-ún àti olùkọ́ kó níléèwé Kátólíìkì kan tó wà nípìnlẹ̀ Niger yìí kan náà. Lóòótọ́ la gbọ́ wípé àwọn bíi 50 tí wọ́n kọ́kọ́ kó ti ráàyè jàjàbọ́ lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ ibi táwọn ọmọ tí wọ́n kọ́kọ́ jí kó lọ wọlé sí títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 18 oṣù kọkànlá yìí ni wọ́n tún lọ́ọ́ ya bo àwọn olùjọ́sìn nínú ìjọ CAC tó wà ní Eruku níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara. Ọjọ́ 6 gbáko làwọn 38 tí wọ́n jí kó ọ̀hún fi wà nínú ìgbèkùn kí orí tóó kó wọn yọ lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí. Ọjọ́ kẹta táwọn eléyìí jàjàbọ́ làwọn jàǹdùkú ọ̀hún tún lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ìsapá níjọba ìbílẹ̀ Èkìtì yìí kan náà nípínlẹ̀ Kwara níbi tí wọ́n ti jí aláboyún kan àtàwọn 11 míì gbé. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.